Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìpèsè ńlá wà lọ́dọ̀ Kristi. Ó ṣetán láti pèsè fún gbogbo àìní rẹ lónìí. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí. A fẹ́ kọ́ nípa Jèhófà olùpèsè.
Fílípì orí 4 láti ẹsẹ̀ 19, 19. Fílípì orí 4 ẹsẹ̀ 19. Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ọlọ́run mi yóò pèsè. O ní ìpèsè yẹn lónìí, o ní ìtẹ́lọ́rùn lónìí. Ohun gbogbo tó nílò yóò pèsè. Ìpèsè rẹ̀ wà níbí lónìí. Ìgbàlà wà lárọ̀ọ́wọ́tó. Àmín. Ìmúláradá. Àmín. Ìdáǹdè. Àmín. Ayọ̀ Olúwa nínú ọkàn rẹ. Àmín. Àti ìṣeun Ọlọ́run ó ń bọ̀ pé ohun tí Kristi ti ṣe, ohun tí Kristi ń ṣe àti ohun tí Kristi ti ṣe ìlérí láti ṣe lónìí, gbogbo rẹ̀ yóò jẹ́ tìrẹ ní orúkọ Jésù. Orin Dáfídì orin 184, 84, ẹsẹ̀ 11. Orin 424 ẹsẹ̀ 11. Nítorí Olúwa Ọlọ́run ni oòrùn àti asà, Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́. Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn ẹni tí ó ń rìn déédéé. Ó wí pé Olúwa ó dàbí oòrùn sóye yín. Oòrùn ó máa ń sìn wá nínú ayé níyì níbi tá a wà yìí. Oòrùn ó ń sìn gbogbo èèyàn ní ìpínlẹ̀ wa. Oòrùn ó máa ń sìn olúkúlùkù àwọn èèyàn ní orílẹ̀-èdè yìí. Oòrùn ó sì ń sin olúkúlùkù ní gbogbo àgbájápọ̀ àwọn orílẹ̀-èdè àti ní gbogbo àgbáyé. Oòrùn yìí kan náà tó ń sin gbogbo èèyàn, ó lè wà níhìn yìí, ó lè wà ní ẹ̀gbẹ́ tọ̀hún yẹn, ṣùgbọ́n oòrùn kan náà tí ó ń sìn gbogbo èèyàn, ó sì wí pé Olúwa ó dà bẹ́ẹ̀. Ó ń sin olúkúlùkù, ó ń bùkún fún olúkúlùkù. Ohun gbogbo rere tá a dẹ̀ nílò à ń rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run yìí. Ó sì wí pé yóò fi oore ọ̀fẹ́ àti ògo lónìí yìí, yóò mú oore ọ̀fẹ́ wá sínú ayé rẹ, ògo wá sí inú ayé rẹ. Níbi gbogbo tó dàbí ẹni wípé ẹ̀gàn òun ìtìjú ti wà látẹ̀yìnwá, Olúwa yóò mú ọ kúrò nínú ayé rẹ, yóò wá fi oore rere wá, oore ọ̀fẹ́ wá sínú ayé rẹ. Nítorí pé nípa oore ọ̀fẹ́ ni a fi gbà yín là, kì í ṣe ti ẹ̀yin ti ká lára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Ó sì wí pé yóò mú ògo, ògo tó ń tàn, ògo tó ń gbòòrò, ògo tó ń tàn gbòòrò, tó ń ràn rókóso wá sínú ayé rẹ. Ìgbé ayé rẹ kò ní ṣókùnkùn mọ́ o. Ìgbé ayé mi kò ní ṣókùnkùn mọ́. Sọ fún ara rẹ wípé ìgbé ayé mi kò ní ṣókùnkùn mọ́. Yóò mú ọ kúrò nínú ìdálẹ́bi, yóò sì mú ọ lọ sínú ìgbé ayé tá a dá láre níwájú rẹ̀. Yóò mú ọ kúrò nínú ohun gbogbo tó jẹ́ ibi, ohun gbogbo tí ó ń fa ìdájọ́, ẹ̀gàn, ìrẹ̀sílẹ̀ nínú ayé. Yóò mú gbogbo yẹn kúrò. Olúwa yóò wà fún ọ ní oore ọ̀fẹ́ àti ògo. Kò sì sí ohun rere tí ó fà sẹ́yìn lọ́wọ́ àwọn ẹni tí ń rìn déédéé. Nígbà tó bá ní ìgbàlà, ìgbàlà yìí ó wá sínú ayé rẹ kó lè rìn déédéé ni. Ẹnìkan tó bá ń rìn ségesège, ó nílò oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹnìkan tó ń já sí kòtò sí ọ̀gbun, tó ń ṣubú sínú ẹ̀ṣẹ̀, tí kò lè rìn déédéé, ó nílò oore ọ̀fẹ́ Ọlọ́run. Nígbà tí oore ọ̀fẹ́ yìí bá wá sínú ayé rẹ̀, yóò mú kí a lè rìn déédéé, ká rìn nínú òdodo ní ọ̀nà bíwà bí Ọlọ́run. Ó sọ wípé kò ní fa ohun rere sẹ́yìn Lọ́wọ́ ẹnikẹ́ni nínú wa. Àmín. Ìgbàlà dára, kò ní fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ o. Ìmúláradá dára, kò ní fà sẹ́yìn kúrò ní ọ̀dọ̀ rẹ. Ìdáǹdè dára, ìdáǹdè kúrò lọ́wọ́ agbára òkùnkùn ó dára, kò ní fa eléyìí sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Ìpèsè fún gbogbo àwọn àìní ayé rẹ, eléyìí dára, kò sì ní fa èyí sẹ́yìn kúrò nínú ayé ẹnikẹ́ni wa lórúkọ Jésù. Sọ pé, Olúwa, èmi nìyí o, n kò lè gba ara mi là. Mo wá, mo tọ̀ ẹ́ wá pé ìwọ yóò gbà mí là. Ohun tó sọ fún mi láti ṣe, mo ṣe é. Mo yí padà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi. Mo yí padà kúrò nínú ìwà ibi mi. Mo yí padà sí ọ̀dọ̀ rẹ. Mo sì mọ̀ pé oore ọ̀fẹ́ rẹ ó wà lárọ̀ọ́wọ́tó fún mi. Yóò fún ọ lóore ọ̀fẹ́, ìgbàlà, ìyè àìnípẹ̀kun. Ó sì ṣetán fún ọ nísinsìnyí. Sọ wípé, Olúwa, mo dé. Olúwa, mo gbà. Olúwa, mo gbàgbọ́. Olúwa, mo jẹ́wọ́ pẹ̀lú ẹnu mi pé Kristi nísinsìnyí ó ti di olùgbàlà mi àti Olúwa ayé mi. Ohun tó máa ná ọ nìyí báyìí, ìgbé ayé ìyè lọ́pọ̀lọpọ̀ yìí, ìyè àìnípẹ̀kun yìí, ó jẹ́ tìrẹ. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, a gbàgbọ́ nínú orúkọ Jésù Kristi. A tọ̀ ẹ́ wá pẹ̀lú orúkọ yìí. À ń béèrè pé gbogbo àwọn èèyàn yìí tí wọ́n ti dáhùn sí ìpè ìfẹ́ yín, tí wọ́n ti dáhùn sí ìwàásù oore ọ̀fẹ́ yìí, tí wọ́n dẹ̀ ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti yí padà sọ́dọ̀ Jésù Kristi olùgbàlà, ẹ gbà wọ́n là nísinsìnyí. Ẹ dáríjì wọ́n báyìí o. Ẹ yí ayé wọn padà sí rere ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà. Ẹ fagilé gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá nínú ayé wọn, kẹ́ ẹ sì fún wọn ní ìgbé ayé ọ̀tun. Olúwa, ẹ ṣeun. A mọ̀ pé ẹ ti ṣe é. A gbà á gbọ́, a gbà á, a jẹ́wọ́ rẹ̀. Wọ́n ti nígbàlà báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ pé ó ti di ṣíṣe ná ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olúkúlùkù tó wà ní iyì níbi tá a ti ń ṣèpàdé yìí, olúkúlùkù tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, olúkúlùkù lórí rédíò, ní tẹlifíṣàn, níbi gbogbo, níbikíbi tí wọ́n ti ń gbọ́. Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n, kí ẹ sọ wọ́n dọ̀tun, ẹ dá nídìí, kẹ́ ẹ sì wòsàn lórúkọ Jésù. Ìpèníjà kípèníjà tó wù kí wọ́n ní, àìsàn káìsàn láti àtàrí orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, ẹ jẹ́ kí ìsun ìmúláradá yín kó láyé ẹnìkọ̀ọ̀kan já báyìí. Ẹ mú kólókó wọn láradá lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, mo pàṣẹ jáde lórúkọ Jésù. Ohunkóhun tó wù kó wú níbikíbi nínú àgọ́ ara wọn, bọ́yá ẹsẹ̀ tó tóbi bíi tirin ni, gẹ̀gẹ́ ọrùn níbí, ohunkóhun, mo pàṣẹ jáde lórúkọ Jésù.
Ìju kó di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, àrùn ọlọ́jọ́ gbọọrọ tó ti wà níbẹ̀, pé ní wákàtí yìí ìwòsàn Kristi yóò fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ mú wọn lára dá. Ẹ jẹ́ kí wọ́n gba ìlera wọn padà. Ẹ sọ olúkúlùkù wọn di òmìnira. Olúwa, ẹ fi agbára iṣẹ́ ìyanu yín hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Adití àti odi, Olúwa fọwọ́ kan etí àti ọ̀fun yín. Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́ràn ní orúkọ Jésù. Kí ẹ sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde lọ́hùn tó hàn gbangba lórúkọ Jésù. Mo gbàdúrà fáwọn tó fọ́jú, ohunkóhun tó kọ́ fà ìfọ́jú yẹn, Olúwa ẹ fọwọ́ kan ojú wọn báyìí. Ẹ mú ìfọ́jú yẹn kúrò, ẹ la ojú yín kí ẹ sì ríran kedere ní orúkọ Jésù. Àwọn tó wọ́n ní rọpárọsẹ̀, ẹsẹ̀ kan tó kúrú sí ìkejì, ẹ fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Èjìká kan tó kúrú sí ìkejì, Olúwa ẹ fọwọ́ kàn wọ́n. Ara kíkó, ìyarọ, gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, láàrin gbùngbùn, lẹ́yìn, níbi gbogbo pátápátá. Ẹ jẹ́ kí ìsun ìmúláradá àṣẹ ìwòsàn yín kó kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yìí múlẹ̀ báyìí. Olúwa, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀ báyìí. Olúwa, ẹ fi ìdí ìyanu náà múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Iṣẹ́ ìyanu tó ṣe sàn án, iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀, iṣẹ́ ìyanu tó lágbára, iṣẹ́ ìyanu tí ò ṣeé ṣẹ́, ẹ jẹ́ kó farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí àmọ̀pẹ́ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. One more time. Together. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Oh, dára, Olúwa dára. Ó dára sí mi. Olúwa. Olúwa dára. Ó dára sí mi.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé pé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣeun púpọ̀.